TV wòsùwòbí.
Music. Femi's first song ever recorded was titled Boys Dey Binu, meaning boys are not happy. He later attended a music school in Ajegunle and was the lead vocalist of the Ajegunle-based Cherubim and Seraphim Church Choir. He also played the bass guitar there. Soon he started a group with a friend, Chibudo, and they released two albums that both had 8 tracks. The title of the first album was also a hit track in the compilation titled Boys Dey Binu. The second album was titled Money Na Time. In 2006, he started a solo career and released his third album, Elewan, meaning Chase Them. His first solo single was Flop Politician, that was inspired by the level of corruption in Nigerian politics in 2008. His third album is titled Double Wahala. Although in 2014, he released another album titled Sexy Ladies featuring Davido, it was Double Wahala, in which remix version he later featured, that finally won him the much desired fame and shot his star to the consciousness of music lovers home and abroad. Some of his hit albums so far include Boys Dey Binu, Money na Time, Elewan, Wicked World, Unfadables, Musical Taliban, Double Wahala, Corporate Miscreant, and LIFE. For his consistency in music and pace-setting role in raising the bar for others, Oritsefemi Majemite Ekele, also known as Oritse Femi, has been specially honored with Excellence Recognition Awards 2018 Special Recognition Award for Excellence in Music.
Arararara. Wow. I want to say a big thank you to Global Excellence. You guys have, wow. You guys have been so supportive, when it comes to this our entertainment industry. Man, and maximum respect to Mayor Akinpelu, that is our boss. Baba, when the verse, even though you offend them. Maximum respect to you, boss. X amount of love to all the fans and all the good people right here. You guys have been so wonderful. Love you guys. Whenever they go, I never clap finish. I want do small thing. I thought I wish. Check out. Hold on, hold on, DJ. Bring it down, bring it down, bring it down. Bring it down. I better make I do small thing. Many, many things happen for Ojuelegba. And if you do anyhow, oh my Ẹlẹ́gbà. I be you find yourself oh, inside school lere. Táwọn ọmọ ayé bá ká ẹ mọ́, ó máa sáré gélé. Àfọ̀mí kẹjẹ tó Bàrígà, fọ́ Bàrígà tó bá gàgà. Jẹ́ kọ́ mọ̀ DJ.
Oh yeah.
Me say
Alágùn méjì tẹ́ tẹ́. Káàbọ̀. Everybody dey dance. Àgbàdà yóò mọ́jú kẹrẹ. Èmi tèmi ẹbí àbúrò rẹ̀. Àgbàlagbà jíjọ mi, ẹlọ́mọdé jíjọ mi, àgbàlagbà jíjọ mi. Bó ṣe ṣe yẹn ni kò ṣe máa ṣe, bó ṣe gbé yẹn ni kò ṣe máa gbé, bó ṣe gbé yẹn ni kò ṣe máa gbé, bó ṣe ṣe yẹn ni kò ṣe máa gbé. Ṣó ń bá lára ẹ̀, ó ń dún lára mi, ẹsẹ̀ kó lára mi, ò lè lo ATM lára mi. Ṣó ń bá lára ẹ̀, ó ń dún lára mi, ẹsẹ̀ kó lára mi, ò lè lo ATM lára mi. Aṣáná wọlé, akọ́tí wọlé, aṣáná wọlé, akọ́tí wọlé. All these people wọ́n tó kọ́ sóde, wọ́n dé wọn káwọn lọ́lọ́dẹ. Ta ló fa wèrè lọ́yàn? Ó ṣàpá. Ta ló fa wèrè lọ́yàn? Ṣé wọ́n ló fa wèrè lọ́yàn? Ẹ ti lọ fa wèrè lọ́yàn. Jọ̀mọ̀ jọ̀mọ̀. Ṣé ń bá lára ẹ̀? Ó ń dún lára mi. Ẹsẹ̀ kó lára mi, ò lè lo ATM lára mi. Ṣé ń bá lára ẹ̀? Ó ń dún lára mi. Ẹsẹ̀ kó lára mi, ò lè lo ATM lára mi. Gómìnà, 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 gómìnà. Gómìnà, ìjọba alágbádá gómìnà. Ìsìnkà Tálíbà gómìnà. Ìjọba Tinubu gómìnà. Ìjọba Fáṣọlá gómìnà. Ìjọba Àǹbọ̀dé gómìnà. Àwọn yẹn la mọ̀ ní gómìnà.
It's MS.
God together, let no man put us under. What God has yeah.
Join together, Let no man
Party people. So,
Love is a beautiful thing.
Jọ̀mọ̀ jọ̀mọ̀, ó yá ìgbéyàwó ó gba gudugudu méje. Wá ṣe gudugudu méje. Ẹni bá máa ṣe ìgbéyàwó, wá ṣe gudugudu méje o. Torí ìgbéyàwó ó gba gudugudu méje o. Ọkọ ìyàwó. Sórí wọn ìyàwó. Ọlọ́ wàtọkọ rẹ̀. Gbẹ̀gbọ́n gbẹ̀gbọ́n. Oúnjẹ lásìkò, omi lásìkò, fọṣọ lásìkò, kóníkéné ti ní jẹ lásìkò. Ohun tá a gbé sílẹ̀ lọ́mọ ẹran gbé. Ẹni tí yóò bímọ àbímọ, gbogbo wa lásán bọ́mọjọ́. Ẹ ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, dákú ṣe jẹ́jẹ́, ọkọ ìyàwó, sórí ìwọ ìyàwó, ọmọ ń bọ̀, ṣe jẹ́jẹ́. Let's go! Ẹni bá máa ṣègbéyàwó, bí ọgbọ́n, bí ọgbọ́n. Jọ́mọ̀! Ìgbéyàwó ó bá gudugudu méje. Sórí ilé ọkọ o, ilé ẹ̀kọ́ ni. Tẹríba fọ́kọ máa ṣe gbéraga. Ìgbéraga ò ní gbé nílàlẹ̀. Sórí bàbá ọkọ o, bàbá rẹ̀ ní ṣe. Ìyá ọkọ o, ìyá rẹ̀ ní ṣe. Ìyá rẹ̀ gbà. Ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, ìyàwó, ọmọ ń bọ̀, ìbejì, ìbẹ́ta, ó yá wọ́n gbọ́dọ̀. Thank you guys. Love you guys. There's a amount of love.
Face TV wòsùwòbí.